Wọ́n forge document to claim to be who they are not, to claim to have come from where they didn't come from.
Kú ilé báyìí là kára lé. Yorùbá ní tá a bá ti ríra wa kú ọjọ́ mẹ́ta, láti láti là ń kíra ẹni. Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ bá ti gbọ́ wa. Ẹ wò fọ́nrán eléyìí tí mo tún bá yín mú délé ní Mr. Ọlá Mike. Mr. Ọlá Mike, wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa àwọn amúnisìn, àwọn amúnisìn tó ń mú ilẹ̀ Yorùbá sìn. Ẹ wò, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni wọ́n tú nínú fọ́nrán tí mo mú wá fún yín yìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá mọ ẹni tí Mr. Ọlá Mike jẹ́, ẹ mọ̀ wọ́n lórí ètò lénìí. Wọ́n jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dénúdénú, dọ́kàndọ́kàn. Èròǹgbà tó wà nínú wọn ni bí ilẹ̀ Yorùbá ó ṣe gòkè, bí ó ṣe gbòòrò. Ǹjẹ́ tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá gidi, tó bá jẹ́ ọmọ Yorùbá rere, fọ́nrán tí mo mú wá fún yín yìí, o nílò láti gbọ́, o nílò láti gbọ́ àwọn oríṣiríṣi àṣírí tí Mr. Ọlá Mike tí wọ́n tú nípa àwọn amúnisìn ilẹ̀ Yorùbá. So láì dóònà pẹnu, láì fòjò pòjò, láì fi ojo pòjò, ẹ wò ó, kò lè dùn lẹ́nu mi torí Yorùbá ní ẹnu oníkan báyìí láti ń gbọ́ kàn. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ẹ jẹ́ ń gbé fọ́nrán náà wá kẹ́ ẹ bá mi gbọ́, kẹ́ ẹ dẹ̀ sọ, ẹ comment, kẹ́ ẹ sọ nǹkan tí ẹ rí nínú fọ́nrán tí mo fẹ́ gbé wá fún yín yìí. Ẹ wò, fọ́nrán yìí kìí ṣèmi ni mo ní bọ̀, mo ní kí sáré bá yín gbé wá fẹ́yìn olólùfẹ́ mi, kẹ́ lè bá gbọ́, kẹ́ lè bá wò, kẹ́ lè bá kọ́gbọ́n, kẹ́ dẹ̀ lè sọ ní tí ẹ̀yin náà rí nípa tí Mr. Ọlá Mike sọ. Ẹ má yí kúrò ńbẹ̀.
Fọ́nrán tí èmi àti yín tá a ti rí yẹn, pé àwọn èèyàn wọn yẹn tí wọ́n mú yẹn, wọ́n forge document, right? Wọ́n forge document láti claim indigene Lagos State. Wọ́n claim pé state of origin wọn. Tẹ́ bá dẹ̀ wo level of education àwọn guys yẹn àtọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn, they didn't realize pé àwọn commit offence. Wọn tí ì mọ̀ pé àwọn commit offence, offence tó dẹ̀ lágbára òun làwọn commit, because wọ́n forge document to claim to be who they are not, to claim to have come from where they didn't come from. Now, ẹ gbé ọkàn yín lọ síbi kinní kan, torí èmi fẹ́ jẹ́ ká ṣe ọkàn wa payá dáadáa. Mo fẹ́ ká ṣe ọkàn wa payá dáadáa. Ṣe rí this year 2024, I'm not just going to be talking about issues without proffering solutions to the best of my knowledge and ability. I'm not going to just talk about issues without expatiating, and I will try as much as possible not to talk about anything I do not know about or anything I do not understand. Ṣẹ̀rẹ́lẹ̀ tó wà nílẹ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, mo mọ̀ ń pa ẹ̀ dáadáa. Èmi gan ti jẹ́ victim wọn rí ní 2000, 1993, 1992, 1993. I was a victim of such. Màá dẹ̀ sọ bí ìrìn àjò yẹn bó ṣe rí. Mo ti sọ rí lára àwọn fọ́nrán tí mo ti ṣe sẹ́yìn. 3 years ago, I spoke about this nígbà tá à ń sọ̀rọ̀ lórí òmìnira ilẹ̀ Yorùbá. I spoke about this and I use my experience as an example pé ibi tó ogun ti ń jà wá ó pọ̀ ọ̀pọ̀lọ. Ìgbà yẹn, ara nǹkan tó jẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní pé bí wọ́n ṣe ń kó àwọn sójà kan wá sí ilẹ̀ Yorùbá tí wọ́n fi ń na àwọn èèyàn wa, àwọn èèyàn wa tó ń lé Fúlàní pé kí Fúlàní má fẹ́ràn joko wọn. Mo sọ̀rọ̀ ńgbà yẹn, mo ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tán kó sínú iṣẹ́ ológun pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀, nítorí pé gbà tóyìnbó aláwọ̀ funfun ń lọ, wọ́n sọ fún wọn pé ẹ kàwé, ẹ gbọ́n, àwọn Yorùbá yìí ti gbọ́n ju gbogbo yín lọ, wọ́n kàwé, wọ́n gbọ́n. Wọ́n fi Awólọ́wọ̀, wọ́n fi ṣe example fún wọn. Àwọn Ìgbò tẹ́ ń wò yìí, wọ́n gbọ́n, ìyà ò lè jẹ wọ́n. Ẹ̀yin nìkan lẹ́gọ̀ tẹ́ wà ń bí, ẹ̀yin Fúlàní, ẹ̀yin Haúsá yìí. The only way out for you right now ni pé ẹ kóra yín dà sínú iṣẹ́ ológun. Bẹ́ẹ̀ bá lágbára àwé, tẹ́ ẹ̀ kàwé, tẹ́ ẹ̀ lọ́pọlọ, Ẹ lọ wá agbára ìbọn. Ẹni tó bá ní agbára ìbọn, tó gbébọn dání, òun ló máa control situation at the end of the day. Ẹ bá wá lọ wo history Nàìjíríà, tẹ lọ wo gbogbo wàhálà tó ṣẹlẹ̀, gbogbo ọṣẹ́ tó ṣe wá, gbogbo ogun tó jà àti bí nǹkan ṣe dàrú, ẹ rí i pé láti inú iléeṣẹ́ ológun lọ́pọ̀lọpọ̀ ẹ ti ṣẹlẹ̀. Ẹ rí i pé látọwọ́ àwọn ọmọ ológun lọ́pọ̀lọpọ̀ ẹ ti bẹ̀rẹ̀, ló dẹ̀ ti ṣẹlẹ̀. Tẹ bá dẹ̀ wádìí ẹ̀ lọ, tẹ bá wa bọ̀. That is why when you look into history and you look at our records, ẹ rí i pé nínú àwọn ológun tó ti ń jẹ olórí orílẹ̀-èdè, tó ti ń jẹ, tó ti ń jẹ àbí tó ti ń ṣèjọba, ẹ rí i pé ẹ rà àwọn èèyàn kan bẹ̀, orúkọ wọn ò lè ṣe kó má yọ nínú àwọn tán jọ ṣèjọba. Bí wọn bá jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ olórí ìjọba gangan gangan gan, wọ́n á jẹ́ abẹnugan. When you are talking about people like Babangida, Abacha, Mamman Vatsa, Yar'Adua, and name them, all of them. Go and do your research. Ẹ má dúró lórí nǹkan tí èmi ń sọ. Do your own research. If you find out I'm lying, come back and call me out pé, "Dr. Mike Ọlá, you are a bloody liar. Irọ́ ló ń pa fún wa." And I will take to corrections tẹ́ bá mú evidence jáde tó proof me wrong. So wọ́n sọ fún wọn pé ẹ wá agbára ìbọn. Another thing tó sọ fún wọn ni pé ẹ parọ́ population yín, ẹ sọ pé population yín pọ̀, nítorí ọjọ́ iwájú tó bá di pé ẹ bá máa dìbò, wọ́n á lè fọkàn sí pé ẹ̀yin lẹ léèyàn tó pọ̀. Wọ́n ti kọ́ wọn ní ọgbọ́n yẹn látàyè alálùmọ́lẹ̀, látàyè jọ̀hún wá. Gbogbo ọgbọ́n yẹn òun làwọn èèyàn iná wá deploy. Ohun tó wá ṣèyàn láàánú tó máa ń dùn mí jù ní wípé gbogbo ọṣẹ́ yẹn, wọn bá má rí ṣe, wọn bá má lè succeed, tó bá jẹ́ pé àwa bíi Yorùbá ẹ a mọra wa gẹ́gẹ́ bí ìṣẹ̀dá tí ẹlẹ́dàá dá wa, tó bá jẹ́ pé àwa Yorùbá a fira wa sí ipò tí ẹlẹ́dàá tó fi wá sí, tó bá jẹ́ pé àwa Yorùbá a máa fi ẹ̀sìn ká máa fi tanra wa jẹ, ẹ́ a ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá, irrespective of any religion any one of us practice, if we all see ourselves as Yoruba first, and if we all tell ourselves truth, òótọ́ ọ̀rọ̀ tá à ń bára wa sọ, tí í ṣe ipá à ń pajá lọ́bọ̀ fúnra wa, à ń tanra wa jẹ, tí í ṣe pé aréèyàn tó ń ṣiṣẹ́ láabi àbó ń hùwà tí ò dáa, àwa ń fọwọ́ bò mọ́lẹ̀, á ní ẹ ọmọ Yorùbá ni, gbogbo ohun tó bá wù kó ṣe, ẹja. Èmi ò sọ pé ká dànù, but we still need to call such people and let them know pé we will not tolerate it nílẹ̀ Yorùbá, pé ojúlówó ọmọ ọkọ Yorùbá kan ò gbọ́dọ̀ mọ wúrú ìwà yẹn. Bó bá wá nírú ìwà yẹn ló fẹ́ yàn láàyò, kí ṣe irú ìwọ ni wọ́n mọ̀ gbé jáde pé òun ṣojú Yorùbá. Kì í ṣe pé irú ìwọ ni wọ́n ní kinní kan tọ́ sí Yorùbá, ìwọ ló wà bọ́ síbẹ̀ pé ìwọ ló fẹ́ jẹ́, àbí ìwọ ni abẹnugan tó fẹ́ sọ̀rọ̀ àwọn tí ó jẹ́, ìwọ tíwà ẹ̀ gan ò dáa, ìwọ gan tá a ti rí pé gbogbo táwọn ará ọ̀hún, ará àta bá dé tán fẹ́ kógun jà wá, ọ̀dọ̀ ẹ náà máa gbà wọlé, ìwọ ló máa gbowó bọ̀bẹ́, ló máa gbowó abẹ́nú. Wọ́n bá sà ti grease palm tiẹ̀ tán ti fún ẹ lówó, àbí tán bá ti fún wọn ní slot, wọ́n ti mọ bó ṣe máa ń ṣe gbogbo àwọn kinní. Ṣe rí ohun tó ń pè ní quota system ní Nàìjíríà, kò fìgbà kan favour Yorùbá rí, kò fìgbà kan favour wa, kò fìgbà kan pé wa. We are always at the receiving end of everything. Fún ẹ̀yin tó bá yẹ pé ẹ ti wo àkọlé tí mo fi hàn wá yẹn, tẹ́ bá ti ń kà á, ó ṣeé ṣe kẹ́ ẹ ti kà á débì kan, kẹ́ ẹ ti máa rí ọ̀rọ̀ tí àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá yẹn tí wọ́n ń sọ nípa àwọn èèyàn wọn tí wọ́n mú, tí wọ́n ń bu ẹnu àtẹ́ lù pé báwo náà ṣe máa mú wọn, wípé kò bójú mu. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ wọn, nínú statement wọn, àwọn gan ò mọ what is going on and they don't understand nǹkan tó ń pè ní òfin. They don't understand what they call when they say somebody is an indigene of a certain place. They don't understand.
Lélẹ̀ tó ń júwe, tó ń ṣe atọ́nà yìí pé iṣẹ́ pọ̀, ọ̀nà jìn. Yes, we want a sovereign Yoruba nation, and these are part of the reason tá a ti ń pariwo pé ohun tó máa yanjú ọ̀rọ̀ yìí nìyẹn, torí pé ó kò lè jẹ́ ti bàbá tọmọ kó má láàlà. Ó kò lè jẹ́ ti bàbá tọmọ kó má láàlà. Àlà tí ò sí ńbẹ̀ yìí, wàhálà ló ń dálẹ̀. Ṣé wọ́n bí ọmọ Yorùbá kankan dáa kó lọ sí Kaduna, kó lọ máa claim citizenship Kaduna láì ṣe pé ó really qualify fún? Kó tún wá mú kó tún máa interfere, kó tún máa ní ọmọ Ọ̀yọ́ ni mí, mo kàn lọ ṣe citizenship Kaduna yìí ni? Ṣé wọ́n bí dáa? Kò sọ́mọ Yorùbá tán bí dáa tó máa dánrú ẹ̀ wò. Wọ́n á fi mú ẹ̀ dánrin. Nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa gbin lórí ẹ̀. Bọ́ tẹ ní 1992, mo gbìyànjú pé mo fẹ́ wọṣẹ́ ológun, wípé mo fẹ́ wọ NDA, Nigerian Defence Academy. Mo ṣe exam, mo ṣe gbogbo ohun tó yẹ kí n ṣe, mo pass. Gbogbo ohun tí wọ́n require, gbogbo ohun tó need ni mo ní. The only thing tí mi ní ni pé mi ò mọ àwọn major, mi ò mọ àwọn colonel, mi ò dẹ̀ mọ yẹn kankan ní government house. Kò sí ẹni tí mo lè lọ sábà pé, "Ah, ẹ jọ̀ọ́ o, bóyá fẹ́yìn náà slot, ẹ jọ̀ọ́, ẹnìkan fi mí sí slot yín." But you see, as an individual, ohun tó yẹ kémi ṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá tó ní ọmọ tó bá ṣípá nìyá ẹ̀ ń gbé, mo ṣípá bọ̀. Nàìjíríà tó jẹ́ ìyá mi gbà yẹn, tó yẹ kó gbé mi, kò gbé mi, ó tì mí dànù ni, nítorí pé mi ò ní bàbá àṣàlẹ̀, mi ò ní abẹnugan kankan lókè tó máa jà, tó máa slot orúkọ ti tèmi náà tó máa fi síbẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Iṣẹ́ ológun yẹn dẹ̀ ń wù mí gan, mo fẹ́ ṣe é, ohun tó wù mí lọ́kàn láti ṣe ni. Mo ní, "Okay, I wouldn't mind, mo máa tún lọ wọlé láti bí recruitment." Mo dúró dìgbà tí wọ́n ń recruit, mo lọ. Wọ́n ní ká sáré, mo sáré, èmi ni mo kọ́kọ́ dé. Bọ́lọ̀ ń bá fẹ́, ara àwọn ọ̀rẹ́ mi tá a jọ lọ sí secondary school tí wọ́n rí mi ńgbà tá à ń sáré, tán bá ń gbọ́ mi báyìí, wọ́n lè jẹ́rìí sí. I was the first to get back. Gbogbo exercise, gbogbo nǹkan tán ní ká ṣe, mo make sure pé I didn't leave any stone unturned. Tí mi bá sí nínú ẹni tó kọ́kọ́ ṣe nǹkan yẹn tán, ẹ ẹ lè ka márùn-ún kẹ́ tó mú mi, màá wà ń bẹ̀. I made sure of that. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, thinking wípé báyọ̀ bá ní gbogbo paperwork tó sọ pé a qualify, but àwọn nǹkan physical náà tó necessary, ẹ̀jẹ̀ àṣe. So mo ṣe gbogbo ẹ̀. Ìgbà tó dé stage kan, wọ́n ní ká lọ ṣe physical exercise. A lọ. To the best of my knowledge, mo pass ẹ̀, mi ò fail. Wọ́n tún lọ máa lọ fún physical examination. A lọ, a ṣe gbogbo ẹ̀, kò sí anybody tó ní mo fail anything. A parí gbogbo ẹ̀. Ó wá ṣe tán, ọjọ́ tán sọ pé wọ́n ń kó wa sọ́kọ̀, à ń lọ Kaduna. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀, this event took place inside the barrack in Ìlọrin, inú Sobi Barrack. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, inú Sobi Barrack ló ti take place. Ọjọ́ tán ní à ń kó wa o, à ń lọ o, báyìí báyìí o, everybody ti dé, mo ti gbé báàgì, mo ti ṣe gbogbo ẹ̀, a ti wọnú mọ́tò, a ti wọnú mọ́tò, à ń jókòó gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí pariwo nìyẹn. Ẹ ti mọ báwọn sójà ṣe máa ń ṣe. "Hey you, hey you, come down, come down, come down." Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí pé. Meanwhile, I happen to be one of the few people tí a jókòó sọ́wọ́ ọ̀ta, tá a wà nínú pátápátá. Bọ́n ṣe ní ká máa sọ̀kalẹ̀ nìyẹn. Wọ́n wá ń kà wá, wọ́n kà wá, wọ́n kà wá, wọ́n kà wá, wọ́n kà wá, tá a fi pé 15. Lórí 15 yẹn, wọ́n dá dúró. It doesn't matter who you are. Wọ́n ní ká sọ̀kalẹ̀.
Kó ẹrù wa, ká dúró síbẹ̀ yẹn pé wọ́n ń bọ̀ wá attend sí wa. Mọ́tò kan pull up, bọ́ọ̀sì ni. Wọ́n kọ Kwara State Government House, wọ́n kọ sí lára. Àwọn èèyàn kan sọ̀kalẹ̀ láti inú ẹ̀, àwọn 15 wọ́n wọnú ibi táwa ti sọ̀kalẹ̀. Replacement wa ló dé yẹn ni wọ́n kó wọlé. Àwọn tán wá fi jùrọ̀ wa. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ojúlówó ọmọ Yorùbá, ọmọ Kwara ni mí. Àti ìyá àti bàbá mi, ìlú kan làwọn méjèèjì ti wá. Mi ò sọmọ àlè Kwara. Bọ́ gbogbo àwọn tí wọ́n kó wọnú mọ́tò yẹn, wọ́n claim pé ọmọ Tápà ni wọ́n bọ̀. Èmi lè bá yín bẹ́ẹ̀ tẹ̀, wọn kì í ṣe ọmọ Tápà, Haúsá ni gbogbo wọn. But they came from the Kwara State Government House. Now, ẹ má get me wrong, I may get my dates wrong. Mo ń try àti rántí. Ó dàbí pé Ṣáàbà Láfíàjì ní governor Kwara ní year tí mò ń sọ yẹn. So maybe I got my year or date wrong because it's a long time. It's an experience I really don't want to remember. But kò sí béèyàn ṣe fẹ́ gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí láyé. Kò sí béèyàn ṣe fẹ́ gbàgbé. I remember one of the colonels at Sobi then that actually stood his ground and was asking question pé, "Why do you have to drop these guys?" His name is Colonel Pepple. I remember his name torí ó jẹ́yàn kan tí mi lè gbàgbé orúkọ ẹ̀. Colonel Pepple, òun nìkan ló dúnjọ́ yẹn tó sọ̀rọ̀ pé, ah, lóye tí wọ́n ń kó àwọn ẹni sọ̀kalẹ̀, tí wọ́n ń fi àwọn ẹlòmíì tí wọ́n fi replace wọn, pé kò dáa, kò bójú mu. Bọ́ lójú wa ń bẹ̀ yẹn náà ti yanjú gbogbo ẹ̀. Gbogbo atán drop yẹn, wọ́n ní ká gbẹ́rù wa, ká máa lọlé, ó ti tán nìyẹn. The only thing they told me, ṣe é mọ́, wọ́n ní wọ́n rí i pé nínú physical examination tí doctor ṣe fún mi, wọ́n ní mo wà flat footed. And you know what it means when they say you are flat footed? Wọ́n ní curve tó yẹ kó rọra wà ń bi ẹsẹ̀ tí wọ́n bá dúró yẹn, wọ́n ní kò sí mbẹ̀. Mo wá bọ́ bàtà mi, mo tún dúró, mo gbẹ́sẹ̀ mi lélẹ̀, mo tún wò dáadáa pé, ah, it's there now. Ẹ̀bọ̀ ẹ̀jọ̀, ta ló bí ẹ dá? Wàá máa bá sójà argue, wàá máa bá sójà jiyàn pé wọ́n sọ pé nǹkan ò sí ńbẹ̀, wàá ló wà ńbẹ̀. Wàá sọ ẹni tó bí ẹ, wàá sọ bó bá ṣe jẹ́. Bí gbogbo wa ṣe gba kámújọ yẹn, tá a gbẹ́rù wa, tá a lọ lé nìyẹn. Now, ẹ jẹ́ kí n wá sọ ìrìn àjò mi kó tó di pé a dé stage yẹn, kó tiẹ̀ tó di pé a lọ sáré ẹ a fẹ́ ṣe recruitment. Ara ohun tí tó bá ti gba fọ́ọ̀mù yẹn, lórí fọ́ọ̀mù yẹn, ara àwọn ohun tó máa rí ńbẹ̀, wọ́n máa sọ fún ẹ àwọn nǹkan tó nílò láti mú wá tó máa ṣòpò qualify kan tó lè gbà ẹ́. Ó máa mú ìwé ẹ̀rí iléèwé tó lọ, ó máa kó gbogbo wọn wá. Wọ́n dẹ̀ ti sọ àwọn requirement tó gbọ́dọ̀ meet, ó wà ńbẹ̀. Èyí tí ò bá ní the requirement, wọ́n á sọ fún ẹ pé kó ṣáà gba school yẹn kọjá ni, kò di dandan kó pass. Now, another thing tó tẹ̀lé ni pé they need you to bring your state of origin, la máa ń pè é state of origin. Now, for you to get your state of origin, it's going to require your birth certificate. Bẹ́ẹ̀ni, it's going to require your parents' signature on a certain form, and it's also going to require you going to your local government catchment area. Local government tí wọ́n bá pín ìlú ẹ, ìlú tó náà ti bí ẹ yẹn, tán bá pín yín sí, o need láti lọ sí local government secretariat. Chairman local government yẹn gbọ́dọ̀ bu ọwọ́ lu ìwé yẹn pé àwọn ti wo gbogbo ẹ̀ fínífíní o, ẹ̀rí tó dájú dẹ̀ ti wà pé ìlú tó ló ti wá yẹn, òun ló ti wá. Now, mo rántí ngbà yẹn, ó dàbí pé Òkè Ẹ̀rọ local government náà sì pín wá sí. Ó nídìí tí mo ṣe ń sọ ohun tí mo ń sọ yìí o. Mo ti sọ sẹ́lẹ̀ sẹ́lẹ̀ sẹ́yìn 3 years ago wípé all these things are going on, all these things are taking place, Pé wọ́n dẹ̀ ń sọ change àwa ọmọ Yorùbá ni. Opportunity wa tó fi yẹ káwa náà ní àwọn ọmọ ń bẹ̀, tí àwọn ọmọ wa máa fi rise, tí wọ́n á di ọ̀gá ń bẹ̀, òun ni wọ́n ń block, tí wọ́n ń kó àwọn ọmọ Haúsá sí, pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn wa kan dẹ̀ ni, pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn wa kan ni. Gbogbo nǹkan tó wù kán ṣe láyé yìí, gbogbo ọ̀nà tó wù tán fi ń rẹ́ wa jẹ àbí tí wọ́n fi ń lo quota tiwa tán ń kó àwọn ọmọ wọn síbẹ̀, ó lọ́wọ́ mímọ̀ sí àwọn èèyàn wa kan nínú. Ẹ má jà tanra wa. Now, tó bá wá dé local government, tó gbé fọ́ọ̀mù yẹn dé, wọ́n á wò, wọ́n á wá sọ fún ẹ pé, "Go back to your community, your hometown." Agboolé tó ló ti jáde wá yẹn, go and meet the head of that compound. Olórí agboolé yẹn dọ̀ sign wípé wọ́n mọ̀ ẹ́ àbí wọ́n mọ bàbá ẹ̀ àtìyá ẹ̀, pé lóòótọ́ lóòótọ́ o, ibi tó ló ti wá òun ló ti wá. Bọ́n ṣe ń ṣe ń gbà yẹn ni mò ń sọ fún yín yìí o. So you will take it, you will go back to your hometown. Lẹ́yìn tí àwọn yẹn bá sign tán, you will now take it to the king, your king, ọba ìlú tó ló ti wá yẹn. Tẹ́ ẹ̀ bá lọ́ba, tó bá jẹ́ baálẹ̀, wàá gbé lọ sọ́dọ̀ baálẹ̀ abúlé yín yẹn. Ọba yẹn àbí baálẹ̀ yẹn lè máa mọ̀ ẹ́, bóyá city ló ń gbé, bóyá wọ́n bí ẹ láti kékeré, wọ́n ti gbé ẹ lọ city bó, kò sí bó ṣe fẹ́ jẹ́, ó máa mọ family name yín yẹn tó claim pò ń jẹ́, tó kọ sórí ìwé yẹn. He will know it. Ìdí tó dẹ̀ ṣe máa gba gbogbo process yẹn, tó máa gba gbogbo bẹ̀yẹn kọjá ni wípé at any point in time along the line, tí any of these people tán ní kó lọ bá, if they have any doubt in their mind pé you are not the person you claim to be, then they will call for an investigation. Wọ́n máa wádìí. Ẹ jẹ́ ká gbà pé mo lọ sọ ọ̀dọ̀ Dáúdù agboolé wa. Dáúdù agboolé wa wá ní àmọ́mọ́ ẹ̀, àti kékeré náà ti gbé ẹ lọ sí tìbọ̀, àwa dá ẹ mọ̀, ọmọ wa ni ẹ. Ó wá sign. If I get to the king's palace and the king looks at it, he's not certain pé bóyá ó wò ó pé, "Ah, before I sign this thing, kìíní ìfẹ́ rújú," he can call for that Daudu agboolé wa to come and explain pé ẹ ti buọwọ́ lùwé, ẹ mẹ́ni dáadáa, ok, ọmọ ta ni, ok, bye bye, ok, which means process yẹn ò rújú. Process yẹn ò rújú tí wọ́n bá follow ẹ̀ to the letter. If they follow it all the way to the letter, bọ́n ṣe ní kàn ṣe. Now, nǹkan tó bá ti lè mú ọba, tọ́ba bá ti bu ọwọ́ lù gbàmù, ó ti tán o, because seal ọba ti wà ń bẹ̀ pé wọ́n confirm pé ọmọ ìlú yẹn ni ẹ́. Now, ẹ̀yin bàbá wa tọ́lọ́run bá ní pé ẹ fojú ọmọdé wò wá, yàtọ̀ tẹ ẹ̀yin tẹ́ jẹ́ bàbá mi àtẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀gbọ́n mi, tẹ́ jẹ́ baálẹ̀, tẹ́ jẹ́ ọba, tẹ́ máa ń wo ètò mi, ẹ̀yin tí ẹ mọ̀ mí rí, tẹ́ bá jẹ́ baálẹ̀, tẹ́ jẹ́ ọba, tẹ́ bá rí ètò yìí, ẹ dákun, ẹ farabalẹ̀, ẹ gbọ́ ohun tí à ń sọ yìí. Eléyìí ṣèjà, kò ṣe èébú. Ẹ̀yin tẹ́ wá jẹ́ bàbá mi gan, tẹ́ jẹ́ ẹ̀gbọ́n mi, tẹ́ jẹ́ uncle mi, tẹ́ jẹ́ ọba, tẹ́ jẹ́ baálẹ̀, tẹ́ ń wò mí, ẹ̀yin náà ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́. Ṣé ẹ rí, every time tí anybody bá wá tó rú yín lójú, tẹ́ ẹ mọ̀ tí ò dájú pé ọmọ ìlú yín ni, tẹ́ ẹ ń tọwọ́ bọ̀wé fún wọn, ẹ̀tọ́ aráàlú yín lẹ̀ ń tà dànù o. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń para yín lára ni o. You are making a mistake. If you are signing state of origin paperwork for any individual you don't know and you are not sure they are from your hometown, you are selling your birthright. You are selling the slot that's supposed to belong to people that are from your community. You are selling it to strangers. Those strangers are not going to fight for your community o. They are always going to fight for their own community, ibi tí wọ́n ti wá.
Ibi tí wọ́n mọ̀ pé àwọn ti wá yẹn, òun ni wọ́n máa máa jà fún. Àwọn tí wọ́n ń wá tẹ̀ ń sign fún yẹn, ní ọjọ́ iwájú, ẹ mọ rank tí wọ́n máa dé, ẹ mọ ipò tí wọ́n máa wà, ẹ mọ irú oore tí wọ́n lè ṣe fún ìlú yín tó bá jẹ́ pé ọmọ onílùú, ọmọ yín gangan gangan ló gba slot yẹn, ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá wá torí pé bóyá èèyàn kan ó lóun ó ṣe yín lóore kan, àbóyá òun ó fún yín lówó àbí nǹkan kan, tẹ wá bu ọwọ́ lùwé fún ẹni tí ò ń ṣe ọmọ ìlú yín, ẹni tí ò ní ẹ̀tọ́ láti claim pé ibẹ̀ yẹn lòun ti wá, ẹ wá bu ọwọ́ lùwé fún, ẹ sọ pé bẹ́ẹ̀ ló ti wá. Ṣé mọ̀ yín pé ẹ̀tọ́ tó tọ́ sí kan nínú àwọn ọmọ yín tó yẹ kán jẹ, àwọn ògo ọjọ́ ọ̀la yín tó yẹ kán wá gbé ògo ìlú yín ga, ẹ ti tà á fún àjèjì? And if care is not taken, àjèjì tí ẹ tà á fún yẹn, ṣé ẹ rántí kinní kan tá a máa fi ń ránra wa létí, tá a máa ń pòwe yẹn fúnra wa? Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ ogún kógún, ìtànkítàn ló máa pa. I'm sorry to say today, but I will have to go there. Ṣé àwọn pé lẹ́nìí sìn afẹ́ akọ̀, awuyewuye kan lọ ńlẹ̀ lórí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ọmọ bo ni, ń bo ló ti wá, ń bo ti wá, ń bo ló ti wá, ń bo ni ò ti wá? Ok, ṣó yẹ kírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ kó máa ṣẹlẹ̀ tó bá jẹ́ pé ìlú tó létò, tí gbogbo nǹkan lọ lẹ́sẹẹsẹ ẹ́, everybody dẹ̀ mọ̀ pé everything wà tight, kò sí nǹkan tó easy láti ṣé èèyàn kan máa gbérú ọ̀rọ̀ yẹn jáde gan pé òun fẹ́ fi parọ́ mọ́ èèyàn? But because ìlú yẹn ti rí bó ṣe lóun máa rí, gbogbo nǹkan ti rí bó ṣe lóun máa rí, that is why even tán bá fẹ́ fi parọ́ mọ́ èèyàn, they will do it and some people will believe it pé òótọ́ ni, because we all know pé these things are possible. Wọ́n ń ṣe, it's not a new thing. Now, nígbà tí ẹ bá mú ọwọ́, tẹ mú pẹ́ẹ̀nì, tẹ bu ọwọ́ lùwé fún ẹ tẹ́ ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀mẹ́ni yẹn, ọ̀rọ̀ ẹ̀ ò yé yín, ṣùgbọ́n ẹ gbìyànjú láti ṣèwádìí, because ṣe ṣe nínú ìwádìí yín for you to find out pé ẹni yẹn ò ń ṣe ọmọ ìlú yín. Bóyá Dáúdù agboolé tó lọ bá yẹn ẹ tí wọ́n bu ọwọ́ lùwé fún, bóyá yẹn ti gba nǹkan abẹ́nú tí wọ́n fún, tó ń sì ti wò pé kí ló fi ń ṣèyàn ọ́, bóyá òun wò ó pé jẹ́ kóun fi dọ́rẹ̀ẹ́ pẹ̀lú ọ̀rẹ́ nǹkan tó sọ pé kóun ṣe favour fún àbúrò rẹ̀ àbọ̀mọ̀lú ẹ̀, because àmọ́ àwọn èèyàn kan tán ti ṣerú ẹ̀, àwọn èèyàn kan ti wà tá a mọ̀ tán ṣerú ẹ̀, tán fi dọ́rẹ̀ẹ́ pé àbúrò ọ̀rẹ́ mi ni, ó kàn fẹ́ lo citizenship Kwara ni, tí wọ́n mọ̀ láìdáa, tí wọ́n dẹ̀ rò láìdáa, tó dẹ̀ jẹ́ pé gbogbo kínní ọṣẹ́ ló fi ń ṣe fún wa nílẹ̀ Yorùbá. Tó bá wá yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi kan, ó ní tá a bá wá débí, a mọ̀ wò pé ṣé kò sọ ọmọ Yorùbá tó ń ṣe léè ni? Tá a bá débẹ̀ yẹn, ṣé kò sọ ọmọ Yorùbá tó ń ṣe léè ni? Tá a bá dánwó yẹn, ṣé kò sọ ọmọ Yorùbá tó ń ṣe léè ni? Tẹ́ bá tún máa wá ráwọn ọmọ Yorùbá níbẹ̀, ẹ wá máa rí bíi pé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n kàn ń fìyà jẹ ẹ́, tó ń gbé síbi lókèdà, tí wọ́n máa treat wọn bí ẹni tí ò lọ sí school, bí ẹni tí ò mọ nǹkan kan, òun lẹ máa máa rí. Why? Because àwọn tó wà lókè tí wọ́n ti lo slot Yorùbá, tí wọ́n ń ṣe ọmọ Yorùbá, tó ń jòkó sókè, tó yẹ kán máa jà fúnrú àwọn tó jẹ́ ọmọ Yorùbá yẹn pé rárá o, ẹ fún lẹ́tọ̀ọ́, ẹ má yàn jẹ́ nínú iṣẹ́ ológun o, ó kàwé o, rank báyìí ló yẹ kó wà o, ó kàwé o, ibi báyìí ló yẹ kó wà o. Àwọn yẹn ò sí, àwọn yẹn ò sí, because àwọn ọmọ àtọ̀húnrìn wá, àwọn ni wọ́n jókòó sí ààyè yẹn lókè. Some of them don't even mind. Yes, torí mo rántí ní year tí mo lọ fún recruitment yẹn, nígbà yẹn wọ́n ti pín Kogi State kúrò lára Kwara State. Ṣé wọn pé ìgbà tán dẹ̀ ti pín Kogi kúrò lára Kwara, Kogi ò kì í ṣe Kwara mọ́. Kogi ti di Kogi, Kwara ti di Kwara. Nígbà tí èmi lọ sí local government títí wa láti lọ sign paperwork mi. I met a guy from Kogi State and he told me categorically pé òun kì í ṣọmọ Kwara, but èèyàn kan ló fóun ní note wá síbí báyìí pé kán sign kinní yẹn fóun. Èèyàn kan ló ní kóun wá síbí pé kán sign paperwork yẹn fóun. Ṣé ẹ fẹ́ gbọ́ òótọ́? Ní tilẹ̀ tọ́ lọ́hùn kán tiẹ̀ tó dá èmi lóhùn, wọ́n ti sign paper ẹ̀ fún. Ó kúrò ńbẹ̀, ó fi mí lẹ̀. Bàtí bẹ́ẹ̀ láti mọ́ra tá a dọ̀rẹ́. Òun wá ń sọ fẹ́mi ń jọ yẹn pé òun mọ̀ pé òun ò lè ní problem tóun bá ti get gbogbo àwọn paperwork òun set. Ó dárúkọ ọ̀gágun kan, mo ti gbé orúkọ ọ̀gágun yẹn. Ó lóun ni bàbá nígbẹ́jọ́ òun tó dúró fóun, wípé orúkọ òun dẹ̀ ti wà shortlisted, òun wà lára àwọn tí wọ́n máa kó lọ. Eré ni àwàdà ni, ó lọ now. Somebody went, he took the slot of Kwara State and he's not an indigene of Kwara. Èmi tí mo jẹ́ ọmọ Kwara, wọ́n drop mi, but I don't have any power to do or say anything. Ẹni tá à ń sọ yẹn ń sìn, mi mọ rank tó máa wà nù sí ológun, mi ò mọ ibi tó dé, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí, but tó bá jẹ́ pé òun náà rise nínú rank, ó dẹ̀ wà nù sí ológun, ọ̀gá ńláńlá kan ló máa jẹ́ lénìí. Ọ̀gá ńláńlá kan ló máa jẹ́ lénìí, apàṣẹ kan ló máa jẹ́. Ẹ wá imagine kó jẹ́ pé èmi ni mo rí slot tèmi lò. Ẹ imagine kó jẹ́ pé èmi mo rí slot mi lò, mo lọ, kí n jẹ́ ọ̀gágun, kí n wá láti Kwara, kí n wá nu iṣẹ́ ológun lénìí. Ṣé orí yìí Kwara kọ́ ló máa jẹ́? Can Kwara State now go and claim the glory for that guy now? Because I can assure you right now, ìgbà tí bọ̀bọ́ yẹn ti wà nù iṣẹ́ ológun, tó bá jẹ́ ẹni tó gbọ́n, tó bá rise in rank, tó ti ní rank, ó máa ti wá ọ̀nà bó ṣe máa tú gbogbo ọ̀rọ̀ ẹ̀ ṣe, tó máa gbé the right paperwork tó máa gbé síbẹ̀. Wọ́n mọ bó ṣe máa ń ṣe. Ó máa yọ arúmọjẹ slot tó lò tó fi wọnú iṣẹ́ ológun, ó máa yọ kúrò ńbẹ̀. Ó máa lọ gbé state of origin original ẹ̀ gangan gangan, ibi tán ti bí. Ó máa ti wá bó ṣe máa gbé sínú fáìlì ẹ̀ pé ibi tóun ti wá lélẹ̀. Bọ̀ ṣé gbogbo kinní yẹn ṣó máa ṣeé ṣe fún tí àwọn èèyàn tèmi ní Kwara State láti Òkè Ẹ̀rọ local government tí wọ́n bá bu ọwọ́ lùwé fún? Ṣó máa ṣeé ṣe fún? No, he will find it difficult. Tó bá máa ṣe, ó máa lọ ṣe fake paperwork arúmọjẹ, which will be a crime tí wọ́n bá find out. But the guy came to the local government. He got his paperwork signed by the chairman. Either the chairman was deceived, he didn't know what was going on and he signed it, or lẹ́tà àti ó ti yé yín, owó inú àpò, owó inú àpòwé, ó ti wá látòkè, ó ti gbé débẹ̀, ó ti gbé fáwọn tó máa gbé fún. Wọ́n dẹ̀ ti gbé pépà ẹ̀ wọnú ilé lọ pé kán bá bọwọ́ lù, wọ́n ti bọwọ́ lù. Ó gbà nǹkan ẹ̀, ó padà. Èmi délé, ó bá tiẹ̀ lọ. Èmi tí mo jọ́ mo nílùú gangan gangan gangan, the rightful son of the soil, mo wà lórí ìjókòó mi tí wọ́n fi mí sí, tí wọ́n ti dá mi lóhùn. Ẹni tí ò ń ṣe ọmọ onílùú, tí ò ń ṣe, tí ò wá láti bẹ̀, wọ́n ti dá lóhùn, ó ti bọ̀ mí lọ́wọ́, ti kí mi, ó ní a máa máa pàdé, ó ti lọ ń tiẹ̀. But at the end of the day, ẹ wo bí ìrìn àjò yẹn ṣe lọ. So ẹ̀yin bàbá wa, tó bá jẹ́ pé ẹ rò lọbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ rí bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí fi ojú yẹn wò báyìí kẹ́ máa rí bẹ́ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí fojú yẹn wò kẹ́ máa rí bẹ́ẹ̀. A mọ̀ pé wọ́n ti fún yín ní a very short rope láti dìmú. Wọ́n ti gba gbogbo agbára lọ́wọ́ yín. Chairman ti dọ̀gá yín, chairman local government, councillor gan ti dẹni tó ń pàṣẹ fún yín. Bọ̀ síbẹ̀síbẹ̀, ẹ̀yin lẹ kọ́ wa pé kò lè burúburú fọ́mọ ọba kó má kú dànsákì, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n ní ẹ̀yìn àgbàre ó sàn jojú àgbàre lọ, àkúkú joyè ó sì sàn ju ẹnu mi ò kálù lọ. Ibi tó bá yẹ kẹ́ ẹ ti jẹ́wọ́ ọmọ ọkọ, Tẹ́ dẹ̀ mọ̀ pé lórí ẹ̀tọ́ yín lẹ dúró sí, and you need to put your foot down, put your foot down. Ẹni tó bá sọ pé ọ̀run sánmọ̀ ó jábọ́lẹ̀, ẹ jẹ́ kó jábọ́lẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa rí. Èmi ń tẹnu mọ́, mo sì tún sọ lẹ́nu bí mo ṣe máa ń sọ. Tẹ́yìn bàbá wa, tẹ́ bá dúró sípò ẹ̀tọ́, I don't care who the governor is, I don't care who the military man or anybody is, tó ń bá wá tán náà, máa gbọ̀pá àṣẹ lọ́wọ́ yín, ẹ àwọn máa rọ̀ yín lóyè. Ẹ̀yin ẹ ṣáà ti rí i pé ẹ̀yin gangan ẹ ṣe àṣemáṣe o, ẹ dẹ̀sẹ̀ sófin. Ẹ jẹ́ ká gbà ká wá wẹ́n tán fẹ́ gbé síbẹ̀. Ṣé wọ́n lọ gbé bàbá wọn wá kó wá jọba nílùú yín ni? Ẹ ó kún ara ọ̀rọ̀ tí mò ń sọ, ó dẹ̀ kún ara ohun tí mo ti pè ní motto àti watchword mi nínú ọdún yìí. Ẹ wá imagine, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń dárúkọ àwọn ológun, ara àwọn ológun àti ọmọlúàbí àmúyangàn tó jáde wá látinú Kwara, ẹ òun lolóògbé Babátúndé Ìdíàgbọn ni wọ́n wà. Àbí ṣé bàbá yẹn ò ṣe múyangàn? Ṣé kìí ṣe nǹkan ìwúrí pé bàbá yẹn jáde wá láti Kwara? Ẹ wá imagine ká ní pé wọ́n ti ta slot tí bàbá yẹn bá lọ nu iṣẹ́ ológun gbà yẹn, ṣé bàbá yẹn ó wọ iṣẹ́ ológun débi tó máa rise, débi tó rise dé tó máa di vice president? Imagine that. Ẹ jọ, agboolé àti agbègbè tí olóògbé Babátúndé Ìdíàgbọn tí wọ́n ti jáde ńlọrin, is it not a thing of pride for them tí ayé ò fi parẹ́? Ṣé ìtàn yẹn ṣe é parẹ́ nú agboolé yẹn? Even in Ìlọrin sef, ṣé ìtàn Túndé Ìdíàgbọn, is it not something we can be proud of? Eh? Because when you talk about a disciplinarian, when you talk about somebody with a vision tó fẹ́ kí Nàìjíríà tó dẹ̀ fẹ́ kí everything máa lọ lẹ́sẹẹsẹ pẹ̀lú òfin, you talk about the late Babatunde Idiagbon. May his soul continue to rest in peace. The same thing goes for General Abdulkareem Adisa. Ṣé General Abdulkareem Adisa, ṣé wọ́n ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nínú àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà? Àbí a máa sọ pé we are not proud wípé he came from Kwara State? Àbí ṣé the late Rear Admiral Lawal la fẹ́ sọ ni, tó jẹ́ governor Kwara ńgbà kan rí, ńgbà tó ń retire kúrò nínú iṣẹ́ ológun? Which of them do we want to mention? Èwo nu wọn la fẹ́ sọ tá a fẹ́ sọ pé kò ń ṣe nǹkan àmúyangàn, kì í ṣe nǹkan òwúrí? Ẹ wá imagine irú slot tí àwọn yẹn bá lọ núṣẹ́ ológun tó fi wọṣẹ́ ológun jọ́ kìíní àná, tó bá yẹ pọ́n ti tà á fún mọ́là, ṣé wọ́n máa débẹ̀? Ṣé wọ́n máa jẹ́ ní tá a máa fi yangàn, tá a máa dárúkọ wọn, tá a máa porí wọn lénìí, tá a máa ní Kwara State ni wọ́n ti wá? Ṣó máa ṣeé ṣe? Àpẹẹrẹ ohun tí à ń sọ fún yín nìyẹn. So ẹ imagine pé àwọn tán wà nípò, àwọn tí wọ́n ń sign paperwork nígbà yẹn, wọ́n ti jẹ́ kán lọ káwọn ọmọ Fúlàní kan wá ń bì kan, wọ́n wá sign ẹ̀ fún wọn, wọ́n wá kó wọn lọ. Wọn ò wá jẹ́ kí gbogbo àwọn bàbá yẹn, wọ́n jẹ́ káwọn ráyè wọnú iṣẹ́ ológun. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ọmọ Fúlàní yẹn ó ní àwa Kwara la máa fi yangàn, la máa tọ́ka sí, níwọ̀n ní sọ fún wa pé igun imú jìnnà sórí pé bo la ti wá, ń bo làwọn ti bá wa tán? Then tá a bá tiẹ̀ ń ṣerú mistake yẹn, tá a bá lọ ṣerú mistake yẹn, tí irú kan nu wọn bá lọ padà lọ jàjà lọ bọ́ sípò agbára, tó wá di pé wá ń fi tipátipá gba gbogbo ilẹ̀ mọ́ wa lọ́wọ́, tó wá ń kó fáwọn ọmọ ìyá rẹ̀, ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe? Ṣètìrí pé long term vision lèmi ń sọ ń sìn, èmi ò sọ short term goal pé ẹ wọ́n fẹ́ mi lówó ń tèmi, ẹ àwọn bàbá rẹ̀ ó fún mi màálù, ẹ wọ́n ti ní wọ́n kọ́lé fún mi. Tẹ bá ń rò yẹn, ẹ ń ro èní ni, ẹ ro ọ̀la. Ọṣẹ́ lẹ̀ ń ṣe kalẹ̀ sí ìlú yẹn, ọgbẹ́ ọjọ́ iwájú, egbò àdá àjìná òun lẹ̀ ń dá kalẹ̀ tí ò ní san láéláé. Ẹ dẹ̀ ń fi ààyè gba gbogbo àwọn tó fẹ́ pa ìtànkìtàn ni. Ẹ ń fi ààyè gbà wọ́n ni, because any little thing tí wọ́n bá lè rí mú jáde as evidence tó connect wọn mọ́ ibẹ̀ yẹn, gbogbo ẹ̀ náà máa kó padà, tó máa kó mọ́ra, tó máa kó jọ, tó fi máa lay claim pé Ah, mo ní nǹkan báyìí lọ́wọ́, àtọ̀dún báyìí ló ti wà lọ́wọ́ mi, ẹ̀ baálẹ̀ báyìí báyìí gan ló fọwọ́ sí, kẹ́ fi mọ̀ pé bẹ́ẹ̀ mo ti wá. You see, meanwhile, ó lè jẹ́ gbà tí gbogbo kinní bá máa boomerang, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọwọ́ bọ̀wé yẹn, Ọlọ́run á jẹ́ kí gbogbo yín kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́ o, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ fèrèkì jóbi o, kẹ́ ẹ fọwọ́ pawó o. Gbogbo yín lè ti lo time yín tẹ́ máa lò nílé ayé tẹ́lẹ̀dùmarè fún yín kẹ́ ẹ ti lọ. Àwọn ọmọ tẹ́ ẹ filẹ̀ sẹ́yìn ló máa wá máa rán wàhálà yẹn. Àwọn ò dẹ̀ ní mọ bó ṣe ṣẹlẹ̀, wọn ò ní mọ nǹkan tó take place. Ṣe wá rí i pé wàhálà àjọ iwájú ni? Ṣe rí i pé tá a bá wo long term goals àti short term achievement, just that short term achievement is for an individual, èèyàn kan ṣoṣo tó fẹ́ hùwà tí ò dáa yẹn náà fẹ́ fún ní nǹkan, owó abẹ́nú, owó bọ̀bẹ́ náà ń pè é. Irú owó bẹ́ẹ̀ ò dẹ̀ dáa, truth be told, but at the end of the day, the whole community will suffer for it. Gbogbo àwọn aráàlú yẹn ló máa padà jìyà ohun tí èèyàn kan ṣoṣo tó jọ ọ̀rọ̀ ẹ̀, tó jọ ọ̀la ẹ̀, tó ṣe kalẹ̀ yẹn. Ẹ jẹ́ àfìyẹn lẹ̀ lápá bẹ̀ yẹn. Ẹ wá jẹ́ ká bọ́ sórí àwọn èèyàn wa, àwọn bàbá alágbádá, àwọn senator, àwọn mínísítà, àwọn kọmíṣánná, ambassador, tí gbogbo wọn, wọ́n máa kọjá sí Abuja. And when they get to Abuja, they are trading us off, they are selling us off, they are selling us out every day. Tó jẹ́ pé irú wọn náà, àwọn ará bí bá ti wọ́n ti mọ̀ wọ́n tán, bá ti rí wọn, wọ́n á ti wò wọ́n pé eléyìí owó ló need, ẹ jẹ́ ká ju owó sí. Tá a bá ti ju owó sí, ó lè ṣiṣẹ́ yẹn. That they will approach them and say, "Ah, báwo lẹ ṣe máa bá wa ṣe?" Wọn náà fẹ́ gba àwọn ọmọ síṣẹ́ ológun. Ṣe rí, if you are wondering why iṣẹ́ ológun yẹn, pé why are these people so keen on getting their children in there? Number one, ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọmọ wọn, wọn kì í kàwé, wọn kì í lọ school lọ títí. Èyí tó bá máa kàwé nu wọn máa kàwé tó máa yanrantí ni o, ẹ má get me wrong. Ṣẹ́dẹ̀ rí, èmi àti yín là ń sọ pé ẹ àwọn ará bí wọn kì í kàwé. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọmọ wọn kan ti kàwé ń sin o, tán ti groom wọn, and they are sitting on the side. Wọ́n ti assure wọn, wọ́n rí assure wọn pé àwọn ni future leader Nàìjíríà. Ńgbà táwọn bàbá wọn táwọn bá jẹ tàwọn tán, táwọn bá lọ, àwọn ni yóò take over lọ́wọ́ àwọn, which is part of the more reason tẹ́lẹ̀kọ́ gbọ́dọ̀ kó ẹ̀kọ́ ẹ̀ dání báyìí, nítorí pé ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì tipẹ́tipẹ́. Ó yẹ kẹ́lẹ́kọ̀ọ́ ti máa kẹ́kọ̀ọ́ ẹ̀, kí kálukú máa kẹ́kọ̀ọ́ ẹ̀ dání bọ́n, nítorí pé àwọn èèyàn kan ní àforífọ́ọ̀rùn dandan lá ibí náà lájókòó sí tèmi àti yín, tó dẹ̀ yẹ pé ariwo táwa lè pa, ohun tá a lè sọ náà là ń sọ yìí. A lè ṣe ju ohun tá à ń ṣe yìí lọ. Ìwọ̀nba tá à ń ṣe yìí gan-an, bọ́n bá rí wa, wọ́n ti ṣe tán sìn ìpè sẹ́yìn tẹ́ ń pariwo ní, ẹ̀yin tó sì kù tẹ́ ń pariwo, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Elédùmarè ló sọ pé tọ̀, ohun táwọn ọmọ ṣe tóun ní ká máa ṣe là ń ṣe yìí. Òun náà ló ṣe ní apá wọn ò ní ká wa níwọ̀nba àgbà tá a bá ti fi dúdú pe funfun, tá a ṣàmúlùmọ́là ẹ́, tá a sì fi rọ́kún ohun tá à ń ṣe. Ọlọ́run má mú wa lókù. Ṣé wá ráwọn bàbá alágbádá tí mo ń sọ yìí, àwọn bàbá oní suit, àwọn bàbá oní bulletproof vehicles, àwọn tó jẹ́ pé ilé ayé tí wọ́n tán wá, wọn mọ̀jú pé ká máa jàjà pé mọ́tò tí bàbá ńlá bàbá wọn, ìrandíran wọn kankan ògùn rí, kán máa jà pé àwọn fẹ́ gùn, kán mówó ìlú kán lọ́ọ́ fi rà wá fáwọn. Àwọn tó jẹ́ pé gbà tán ń dàgbà bọ̀ láti kékeré, wọn tiẹ̀ mọ̀ pé àwọn ò ra spoke kẹ̀kẹ́, ṣùgbọ́n one way or the other, they found themselves in the corridors of power, tó jẹ́ pé ojoojúmọ́ ayé tiwọn, ẹkún limousine, ẹkún bulletproof vehicle, ẹkún wọn. Èmi ò rí irú ìlú yẹn rí láyé yìí, láì ṣe military men, láì sẹ́ni tó ń lọ sójú ogun kó mọ ní inú armor vehicle lòún fẹ́ wà, inú bulletproof vehicle lòún fẹ́ wà, rather than think about how they are going to equip the military men, how they are going to give them adequate training.
How we are going to secure our porous border, how we are going to make sure pé àwọn ọmọ ìlú mi ò máa wọnú Nàìjíríà wá máa darapọ̀ mọ́ṣẹ́ ológun àbí wá máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá ń su. They are not thinking about that. They are only thinking about, ó yá, ẹ lọ ra bulletproof vehicle wá fún wa káwa máa wà. Bulletproof vehicle tí ó pa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, àfẹ̀yí tí ò bá ṣe àṣemáṣe nu wọn ló kù, àfẹ̀yí tí ò bá jayò pánu wọn ló kù ní í ṣe pé bulletproof vehicle yẹn ni ó mọ̀ pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Now, ó tún wá kú àwọn yẹn tó jẹ́ pé tán bá ti jókòó l'Àbújá, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wọ́n fi ń dá ọ̀rẹ́ ni. Ìwọ tí ọ̀rọ̀ mi ò bá yé dáadáa, let's flash back. Ẹ jẹ́ kí n pe àkíyèsí yín sọ̀rọ̀ kan kóhun tí mo sọ lè yé yín. You remember Ìbíkúnlé Amósùn, olóyè Ìbíkúnlé Amósùn, tí mi pé mo la orúkọ mọ́ wọn lórí. You remember olóyè Ìbíkúnlé Amósùn? You remember that conversation he had with this current vice president? Ẹ o, tẹ bá ti rántí conversation yẹn, ohun tí mò ń sọ á ti yé yín. Bọ́n ṣe jọ máa ń pa tán máa ń kún nìyẹn. They are just trading off our people for their own glory. They really don't care about either one of us. They don't care about us. Wọ́n á jókòó, wọ́n á jọ sọ ni, wọ́n á jọ pa, wọ́n á jọ kún bó ṣe máa lọ. These people will call them and say, "You know, I need this, I need that. Báwo máa ṣe rí, èló ló máa ná mi?" Àwọn bọ̀dá wa, àwọn kú wa, àwọn bá ti gba báàgì owó gúdúgúdú, ó ti tán, àbùṣebùṣe. Ẹ lọ ṣe gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe ni. Gbogbo ohun tẹ́ bá fẹ́ kán bọwọ́ lù, ẹ gbé wá, á gbé lọ bá wọn, wọ́n bọwọ́, wọ́n fọwọ́ sí i. Ọba kọ́ba àbí baálẹ̀ kí baálẹ̀ tá a bá bá sọ̀rọ̀ pé kó fọwọ́ sí i, tí ò bá fọwọ́ sí i, á sì rọ́ lóyè, á gbọ̀pá àṣẹ lọ́wọ́ ẹ̀, á gbàdé lórí ẹ̀, àbí? Is that not it? Is that not so? Nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn bàbá wa náà, wọ́n ti jẹ́ kán fọgbọ́gbọ́n mú àwọn ẹ́, wọ́n ti fi religion àjèjì tí wọ́n gbé wá, wọ́n ti fi gba gbogbo agbára ayé jọ̀hún tí àwọn bàbá wa tán filẹ̀ fún wọn pé kí ìyà má bàa jẹ wọ́n á, nítorí ká má bàa jìyà la ṣe ń yá mọ́ jìyà lọ́fà. Wọ́n ti filẹ̀, wọ́n ti relinquish gbogbo ẹ̀. Wọ́n ti sọ fún wọn pé, "Ah, irinṣẹ́ àṣetánì ni gbogbo àwọn kinní yẹn o, nǹkan àṣetánì ni o." Òun ló dífá fún ọmọ agbèrò tí ó lọ́ mọ báyàwó kábíyèsí sùn nígbà tí ohun tó yẹ kẹ́yìn náà fi ṣàgbára, ẹ ti kẹ̀yìn sí, ẹ ti tàpá sí, ẹni kò wúlò. Ìgbà wo làwọn ọmọ kéékèèké kan ò ní rí yín fín? Ìgbà wo wọn ò ní rí yín fín? Ah, láyé ìjọ wọn lẹni tó bá tó bẹ́ẹ̀ kó ṣe kí ni, ó takú láyà ló bá tán. Àmọ́ ní ìsìn tó ti mọ̀ pé wọ́n ti fẹ̀sìn tàn yín jẹ, wọ́n ti gba gbogbo ohun tó yẹ kẹ́ ẹ máa fi ṣe má rí fín, wọ́n ti gbà á lọ́wọ́ yín. Ẹ̀yin gangan fúnra yín gan, wọ́n ti fún yín léèwọ̀ jẹ, ẹ ti dèèwọ̀. Àbí ṣé ẹni tó jọba gan lọ́nà èrú tí ò jẹ́ lọ́nà tó tọ́, tó yẹ pé wọ́n bá fún lágbára yẹn gan kò lè ṣiṣẹ́? A wá jí lójoojúmọ́, what do we see? What do we hear? Ah, lágbájá kan kíyàwó kábíyèsí mọ́lẹ̀ o. Ah, ẹ wọ́n rí ìyàwó kábíyèsí. Gbogbo yẹn là ń gbọ́ káàkiri ń sìn. Ọba táwa fi ń yangàn, ọba tá a fi ń sakọ láyé ìgbà kan pé bá a ṣe jẹ́ nì, bá a ṣe tó nì, bá a ṣe rí nì, tá à ń gbé káàkiri gbogbo àgbáyé, tá à ń sọ fún gbogbo èèyàn pé àwọn ọba wa báyìí ni wọ́n rí, báyìí ni wọ́n jẹ́. Wọn bí wa dá ká sọ bẹ́ẹ̀ mọ́ nsìn o. Wọ́n mú fọ́nrán jáde, wọ́n mọ̀ fi hàn wá ni pé, "Are you talking about this king? Àbẹ́lẹ̀ ló fẹ́ sọ? Àbẹ́lẹ̀ ló fẹ́ sọ?" I'm telling you the fact o. Ohun tó máa gbé kàn ẹ́ lójú nìyẹn pé ọba èwo ló fẹ́ sọ àlàyé ẹ̀ fáwọn ń bẹ̀ jàre, èwo ló fẹ́ sọ fáwọn ń bẹ̀ níbi tí ọ̀rọ̀ wa tó délé ni. So a ní àwọn senators wa, a ní gbogbo àwọn tá à ń pè ní aṣojú wa pé àwọn náà ló ń ṣojú wa, tó dẹ̀ jẹ́ pé àwọn náà wọ́n ń rẹ́ wa jẹ, wọ́n ń rẹ́ wa tà, wọ́n ń rẹ́ wa dànù ni. Eníkálukú wọ́n ń ṣiṣẹ́ fápò ara wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, Quota system tí Nàìjíríà láwọn ń lò látijọ́ yìí, tí gbogbo wọn dẹ̀ mọ̀ pé kò favour ilẹ̀ Yorùbá, Yorùbá ò fi gbà kan ní enough quota. Nínú àìní ànító quota yẹn ni àwọn Haúsá yìí, àwọn Fúlàní wọ̀nwọ̀nyí, wọ́n á tún wá wá, wọ́n á tún wá sanwó fáwọn kan, wọ́n á tún wá lo quota tó yẹ kọ́mọ Yorùbá lò. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe àṣemáṣe yẹn, tẹ́ ń bá wọn fọwọ́ sí, tẹ́ ń torí ìjẹkújẹ tẹ́yin fẹ́ jẹ, tẹ́ ń bá wọn kópa nú ẹ̀, ògo àtoríyìn ọjọ́ ọ̀la ìlú yín, ògo àtoríyìn ọjọ́ ọ̀la ìpínlẹ̀ yín, òun lẹ̀ ń tà yẹn. Nítorí pé àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ mú, tẹ́ ẹ ń filẹ̀kẹ̀ sídìí wọn yẹn, ibi tí wọ́n mọ̀ nílé kán mọ̀ nílùú wọn, ibẹ̀ ni wọ́n á gbé ògo yẹn lọ. Ẹ jẹ́ ká wá wá sórí àwọn arákùnrin tí wọ́n ṣò ní Lagos State yìí, torí mi ní fẹ́ kí fọ́nrán ẹ̀ gùn ju bó ṣe yẹ kó lọ kó gùn lọ. At the same time, màá fẹ́ sọ̀rọ̀ tó wà lọ́kàn mi lórí ọ̀rọ̀ àwọn arákùnrin yẹn. Lóòótọ́, àti rí wọ́n ní wọ́n ń ṣèwádìí. Àwọn iléeṣẹ́ ológun wọ́n ń búra mọ́ ní àwọn máa bá ọ̀rọ̀ yẹn to a logical conclusion. Bẹ́ẹ̀ jẹ́ kémi àti yín ká bira wa léèrè, are we going to know the outcome of this incident? Ní béèrè mọ́, wọ́n máa gbàgbé, nǹkan míì ò tún ṣẹlẹ̀, nǹkan míì ni wọ́n mọ̀ mú rán. I can bet you, àwọn ọmọ yẹn máa lọ scot free, nǹkan kan ò ní ṣe wọ́n. They will release them, they will go scot free. Nítorí pé tí ẹ bá wo àkọlé ìròyìn tí mo fi hàn yín yẹn, ṣe rí i pé àwọn ọmọ ìyá wọn ní Kaduna, wọ́n ti ń fòun lẹ̀ pé kí ni wọ́n sọ pé àwọn ọmọ ìyá àwọn yẹn ṣe tí wọ́n fi mú wọn, wípé rárá o, wọ́n ṣe nǹkan kan tó lòdì sófin, wọn àdẹ̀ṣẹ̀, pé wáì tí wọ́n ń dún ramúramù mọ́ wọn, wáì tí wọ́n ní wọ́n arrest wọn. Àwọn náà wá ń challenge pé kí ọ̀gá iléeṣẹ́ ológun kó ṣèwádìí ọ̀rọ̀ yẹn ní kíákíá, kán dẹ̀ fàwọn ọmọ ìyá àwọn kalẹ̀. Ẹ jọ, nílùú tó lọ́ba, tó níjòyè, tó lófin, tófin dẹ̀ ń ṣiṣẹ́, ẹ jọ, ṣó yẹ kéèyàn kankan lè jáde kó máa front fúnrú àwọn èèyàn yẹn, kó máa sọ̀rọ̀ bíi pé they are not guilty? Already from ẹjọ́ tí wọ́n rò tó jáde lẹ́nu ara wọn fúnra ara wọn àti ohun tá a rí so far, ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ṣe ohun tó lòdì sófin. Because how could you tell me pé o ní citizenship Lagos State lọ́wọ́, o ò dẹ̀ kì í ṣe ọmọ Lagos, wọ́n bí ẹ sí Lagos? How could you tell me pé you went to a cyber cafe to go and forge a certificate and you are presenting it? Àyà òkú ẹ, ẹ̀rù ò bà ẹ́, o tún wá gbé wá sí ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ológun. Abẹ́ ẹ̀ gbọ́ ni, o tún gbé wá sí ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ológun. Ìyẹn gan lásán lọ́wọ́ ara ẹ̀, àrífín inú gọ́tà ni, wípé ẹ̀rù tí ẹ̀ bà ẹ́, o lè forge document wá sọ́dọ̀ àwọn ológun pé o fẹ́ fi wọṣẹ́ ológun.